Esther Ìgbẹ́kẹ̀lé. Mo ní kí n sọ fún yín ni o, Ojútólé Tẹlifíṣàn, Ọlọ́run ẹ gbórúkọ ẹnu Ojútólé. Gbogbo nǹkan tẹ bá fẹ́ mọ̀ pátápátá nípa àwọn ojúlùmọ̀ àti àwọn ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín nínú eré, nínú fíìmù àti ní orílẹ̀-èdè àgbáyé, ẹ máa máa rí lórí Ojútólé TV. Ó máa ń kọ́ni lẹ́kọ̀ọ́, ó dẹ̀ fún ni ní ìmọ̀ nípa ohun tí a kò mọ̀. Ẹ máa wò ó, ẹ má gbé kúrò bẹ́ẹ̀.
Ipa nínú ipa, agbára nínú agbára, ikú àìsàn ìdìbàjẹ́ jìngbìnìkà wo má ṣe gbé agbẹ́yìnga yìí lógo àṣeyín lọ́ba àwọn ọba. Olúwa, gba ọpẹ́ wa. Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob, Ọlọ́run St Moses Orímọládé ọmọ tí wọn là ṣe gbà yẹn wá. Alágbàwí gbogbo ìṣẹ̀dá paprísẹ̀ lábẹ́ àpótí ti sẹ́yìn. Olúwa, fi àánú dáríjì. Bàbá rí gbogbo ọ̀nà tá a ti gbà dẹ́ṣẹ̀, ẹ̀ṣẹ̀ orílẹ̀-èdè sí orílẹ̀-èdè, ẹ̀ṣẹ̀ ìdílé sí ìdílé, ẹ̀ṣẹ̀ ìran sí ìran, Olúwa dáríjì wá. Ẹ̀ṣẹ̀ tí àwa gangan fọwọ́ ara wa fa, ẹ̀mí mọ́ dáríjì. Ọlọ́run máa bá wa lọ, yà wá sí mímọ́. Ọlọ́run, àdúpẹ́ torí pé ẹ ti gbọ́. Àdúpẹ́ ọdún tó kọjá, àdúpẹ́ ìsìn wákàtí àti ìṣẹ́jú. Ìgbà ọpẹ́ wa, a dá gbogbo ọpẹ́ padà sí ọ̀dọ̀ yín, nítorí lẹ́yìn ní ọpẹ́ àti ìyìn yẹ fún Jésù náà Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Jẹ́ bá wa ṣàpèjúwe ara yín ráńpẹ́ wọn.
Orúkọ mi ní Senior Prophetess Deborah Ọláníyan láti ìlú Ìkòròdú.
Ẹ ṣé, ìyá wa. Níbi àwọn ọ̀sẹ̀ mélòó kan àbóṣù mélòó kan sẹ́yìn, tí lára àwọn fọ́nrán tá a ṣe sẹ́yìn, ẹni Olúwa wí pé ọdún 2024 tá a wà yìí, ó kún fún wàrà tó yin. Bẹ́ẹ̀ sì ni ẹ sì tún ní àwọn message kan tún sì máa jáde, òun ló gbé wa wálé ní ìyá wa. Ṣé bẹ́ẹ̀ ló sì ṣe rí, àti pé kí làwọn nǹkan tó Olúwa ti fi hàn yín kó máa ṣẹlẹ̀ ní ọdún yìí, ìyá wa?
Lórúkọ Jésù, àdúrà wa máa gbà, ìrànlọ́wọ́ dẹ̀ máa dìde fún gbogbo wa. Ọdún yìí jẹ́ ọdún tó ní ayọ̀, tó dé ẹ̀dín ògo, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Olúwa ní ọdún yìí máa jẹ́ ọdún ìtura, á dẹ̀ jẹ́ ọdún ìfọ̀kànbalẹ̀. Ṣùgbọ́n nígbà tí mò ń gbàdúrà, Olúwa jẹ́ kó yé mi pé ìfẹ́ ti sọnù lórílẹ̀‐èdè yìí. Ẹ dẹ̀ ṣàkíyèsí, níbi tí ìfẹ́ bá ti sọnù, tí ò bá ti sí ìfẹ́, ibẹ̀ kì í rójú. Ibẹ̀ kí Ọlọ́run kó jọ kó jẹ́ kí orílẹ̀-èdè wa kó rójú, kó ráyè. Àwọn tó wà ní ipò gíga, wọn ò nífẹ̀ẹ́ ara wọn ní yàrá ibi gíga. Àwọn tó wà wà ní ìsàlẹ̀, àwọn náà tún ń jẹra wọn lẹ́yìn ẹsẹ̀. Ẹ jọ̀ọ́, báwo ni gbogbo nǹkan ṣe fẹ́ lọ déédéé? Àwa ń da gbogbo ẹ̀pọ̀, à ń sọ pé ìjọba ni, ìjọba ni, ìjọba ni. Àwa góńgó fúnra wa kò sí ìfẹ́. Láàárín ẹ̀sìn sí ẹ̀sìn kò sí ìfẹ́. Láàárín ìjọ sí ìjọ kò sí ìfẹ́. Olúwa ní ká lọ ṣàfẹ́rí ìfẹ́. Tí a bá fẹ́ jẹ́ kí orílẹ̀-èdè kó dára, Olúwa ní ká lọ wá ìfẹ́ rí, nítorí pé ìfẹ́ ti sọnù. Ó dẹ̀ ní níbi tí kò bá ti sí ìfẹ́, tí èké bá ń jọba, orílẹ̀-èdè yẹn ò ní tòrò. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, orílẹ̀-èdè Nàìjíríà ó máa tòrò. Ìfẹ́ ti sọnù. Kódà bọ́kọláya tó bá wà nínú ilé, tí ilé yẹn bá ń dìjà lẹ́ni tó ń dìjà lọ́la, kíní kan tó jẹ́ gbòǹgbònú ẹ̀ ló ti sọnù, òun ni ìfẹ́. Síwájú ohun gbogbo, kẹ́yìn ohun gbogbo. Jésù sọ nínú ìwé ìsìnà Kọ́ríńtì, ó sọ gbogbo oríṣiríṣiríṣiríṣiríṣi irú ẹ̀bùn tó wà. Bíbélì yẹn fìdí ẹ̀ múlẹ̀ yìí pé ìfẹ́ ni àkọjá òfin. Ó ní ò bá àwọn asọ̀rọ̀ bíi kí n bá lè olóhùn gbòòrò, tí ò bá ti sífẹ̀ẹ́, asán ni. Ó bá ní kí àwọn òkè kó máa ṣídìí, bó o bá ti sífẹ̀ẹ́, òfo ni. Definitely, ìfẹ́ yẹn gbogbo ló sọnù lórílẹ̀‐èdè tí gbogbo wo tí ṣàwárí ẹ̀. Ẹ wá rí ẹlẹ́sìn mẹ́sìn, wọ́n wá ń takora wọn, orílẹ̀-èdè ń takò orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí májẹ̀mú tó ti wà nílẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tí Ọlọ́run sọ. Nígbà tí òpin ayé bá dé, àwọn orílẹ̀-èdè á máa dìde sí orílẹ̀-èdè, ìjọ á máa dìde sí ìjọ, Kìrìsìtẹ́nì dìde sí Kìrìsìtẹ́nì ti ẹgbẹ́. Ẹ jẹ́ àgbàgbé Mùsùlùmí, ẹ jẹ́ àgbàgbé pé Mùsùlùmí dìde Kristi Kìrìsìtẹ́nìtì, Kìrìsìtẹ́nìtì dìde sí babaláwo baba. No, Nínú Christianity gan, wọ́n ń dìde síra wọn, wọ́n ń takora wọn, wọ́n dẹ̀ tún fi Bíbélì, wọ́n dẹ̀ tún fi ń takora wọn. Torí pé kí ni? Ìfẹ́ ti sọnù. Èké tí ń jọba láàrin ìjọ sí ìjọ. A ní èmi ni Tàpólò, èmi ni Paul. Irú orílẹ̀-èdè yẹn, irúgbìn yẹn ò kí ń dàgbà. Tí a bá fẹ́ kí irúgbìn orílẹ̀-èdè Nàìjíríà kó dàgbà, kó dẹ̀ ní èso rere, ẹ jẹ́ ká fi ìfẹ́ ṣohun gbogbo. Tí ìfẹ́ bá wà, á ní tẹ̀jẹ̀ sílẹ̀. Ẹ wá ń fi ẹ̀jẹ̀ ènìyàn ẹlẹ́ran ara, ẹ fi ń ṣe ìrúbọ ilẹ̀. Ṣé níbi tí ìtẹ̀jẹ̀ sílẹ̀ ènìyàn bá wà, sórílẹ̀-èdè yẹn á máa tòrò bí? Ẹ jẹ́ kí a wá ìfẹ́ rí. Ohun Olúwa tèmi gbọ́ ní ọdún 2024 nìyẹn. Ẹni tó bá lè ní, tó bá lè wá ìfẹ́ rí, tó dẹ̀ gbẹ́kẹ̀lé Ọlọ́run, tí ò dẹ̀ bẹ̀rù, ó máa make ẹ̀ lọ́dún yìí. Olúwa ní ìfẹ́ yẹn ti sọnù. Ìyẹn lọ nígbà tẹ́mi Ọlọ́run ò lọ. Olúwa ní ní orílẹ̀-èdè, pàápàá jùlọ ní ìlú Èkó, Olúwa ní kó ń gbàdúrà. Tí oṣù ọdún 2024 bá ti bọ́ sí dédé àárín méjì mọ́ ìparí, Olúwa ní kó fogun ìtẹ̀jẹ̀ sílẹ̀ bú o. Olúwa ní kó wá gbàdúrà fún ọ̀nà express Ìbàdàn road. Olúwa ní kó gbàdúrà dáadáa, kó dẹ̀ gbàdúrà fún àwọn òkú ènìyàn jàǹkànjàǹkàn. Àwọn alágbára máa lọ o. Ọ̀pọ̀lọpọ̀ kábíyèsí. Olúwa ní pé kí gbogbo ènìyàn, ẹni tó bá fẹ́ ga lọ́dún ìkìkìdá kúkú máa ṣe pèsè, kó dẹ̀ máa ṣàánú. Olúwa nítorí pé wọ́n fẹ́ já àwọn ọbọ̀ kan, wọ́n fẹ́ já àwọn kan bọ́. Mo sọ̀rọ̀ yẹn nínú afárá yẹn ní last time.
Tó lọ bẹ́ẹ̀ ni.
Mo tún padà rí ìran yẹn. Olúwa ní bí ọdún yìí ṣe dáa tó, alágbára kó di àdúrà mú o. Alágbára kó di àdúrà mú. Má wọra rẹ níran. Ogun ayé kì í fẹ́ kéèyàn ṣàṣeyọrí. Kí là ń pè lógun ìdílé ganan? Ṣèbéyàn náà ló wà dé. Ntí wọ́n ń wò pé wo ò lè ṣe yẹn, àdúrà tó rò pé ò lè gbà yẹn, màmá ní kẹlòmíì gbégbèsè, á ní no blood of Jesus. Àwọn kan rẹ́dì láti gbégbèsè láti gba tèèyàn jẹ́, kò ná wọn ní kankan. Òun ní Olúwa ní kí gbogbo èèyàn gbàdúrà dáadáa lórílẹ̀‐èdè yìí. Tó bá ti ń bọ́ sí òpin àárín méjì ọdún yìí mọ́ òpin, Olúwa ní kàn dẹ̀ gbàdúrà dáadáa lórí àwọn ọ̀dọ́. Àwọn ọ̀dọ́ ni o, àwọn ọ̀dọ́ oní òkú ọ̀la. Wọ́n gbàdúrà dáadáa káyé má bàa máa jẹ́ ẹ̀mí wọn kulẹ̀, káwọn Yes, káwọn alágbára má bàa máa fi ẹ̀jẹ̀ wọn ṣomi mu.
Lọ́dún tá a wà yìí.
Olúwa ní kàn gbàdúrà dáadáa. Olúwa ní ayọ̀ wà lórílẹ̀‐èdè yìí o. Nígbà tí mo ń pray lọ ní ìkóríta kan, mo ń gbàdúrà ọjọ́ 7 a ṣì wà lórí ẹ̀ báyìí, tá à ń gbàdúrà lórí kọ́kọ́rọ́ ní kí la ti fi kọ́kọ́rọ́ tì. Mo dẹ̀ rí pé irúgbìn dẹ̀ ń dàgbà, ó dẹ̀ ní ẹ̀ka púpọ̀, èyí tó túmọ̀ sí pé orílẹ̀-èdè dára. Ògo wà nínú ìrìn àjò ọdún yìí o, fẹ́ni tó bá mọ̀. Olúwa ní ẹni tí ò ní nǹkan kan, Ọlọ́run ní òun fẹ́ gbé sókè. Olúwa ní kìkìdá pé kéèyàn má bẹ̀rù, kó dẹ̀ wá ìfẹ́ rí. Olúwa nífẹ̀ẹ́ ló ti sọnù o. Kò sí tó ṣẹlẹ̀ sórílẹ̀-èdè yìí. Ìfẹ́ yẹn gangan òun ló ti sọnù, torí ẹni téèyàn bá nífẹ̀ẹ́, òun ló ń pa. Ẹni téèyàn bá nífẹ̀ẹ́ ò ní gbàdúrà kíkú pa, débi pé gbogbo wà ló fẹ́ pa. Ó nígbà tí ènìyàn sùn, ó ní ọ̀tá rẹ̀ wá, ó ló fẹ́ pọ̀ sínú àlìkámà, ó sì bá tiẹ̀ lọ. Má sùn lọ́dún 2024. Ó sàn kógún má ì tí wọnú ayé ènìyàn. Tógún bá wọnú ayé ènìyàn, kì í jáde bọ̀rọ̀. Ogun kì í jáde bọ̀rọ̀. Kìkìdá pé kéèyàn dúró, kó dé, kó jẹ́ aládùúà, kó dẹ̀ dúró nínú àdúà. Gbogbo tó bá máa ṣe lọ́dún 2024, tó bá ti lè ṣe pẹ̀lú mímọ́, ó máa mèkẹ́ lọ́dún yìí. Ohun tí Ọlọ́run sọ nìyẹn o. Àwọn ogun ọ̀run, àwọn èèyàn dé, àwọn ogun ọ̀run pọ̀. Àwọn áńgẹ́lì mímọ́ mímọ́ wọ́n ń sọ̀kalẹ̀ lọ́dún 2024 yìí. Ayọ̀ wà ń bẹ̀ gan o. Ayọ̀ wà ń bẹ̀, irúgbìn rere wà nínú ọdún yìí. Olúwa ní ẹ kọ sílẹ̀. Àwọn èèyàn tó pọ̀ máa give testimony lọ́dún 2024 yìí.
Olúwa ní 2023, ó lóun ṣí fèrèsé àánú lẹ̀. Ó ní àwọn èèyàn lè rí. Ó ní 2024 yìí, ó ní àwọn èèyàn máa kó irúgbìn rere ní ọdún májẹ̀mú tọ́lọ́run dá fún wa lórílẹ̀‐èdè lọ́dún yìí nìyẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbàdúrà dáadáa. Bíbélì ní búburú ní gbogbo ọjọ́. Ó ní àwẹ̀ àti àdúrà làwọn máa fi ra ìgbà wa padà. Olúwa ní ká gbàdúrà lórílẹ̀‐èdè yìí, ká gbàdúrà lórílẹ̀‐èdè yìí. Àwọn èèyàn jàǹkànjàǹkàn wọ́n máa kọjá lọ. Olúwa náà máa kọjá lọ. Olúwa náà máa kọjá lọ. Olúwa ní àwọn alágbára kan wà ní ibì kan, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ ibi. Olúwa ní ẹ lọ kọ sílẹ̀ lọ́dún yìí. Ó ní ọ̀pọ̀lọpọ̀ alágbára làṣírí wọn máa tú. Olúwa nítorí pé òun Ọlọ́run lòun wà níbẹ̀, òun Ọlọ́run dẹ̀ lọ́wọ́ sí bá ṣe wọ́n ṣe tú. Olúwa ní kìkìdá yìí pé kí gbogbo ènìyàn, Olúwa ní kìkìdá yìí pé kó máa dúpẹ́, kó dẹ̀ máa ṣàánú. Olúwa ní ìfẹ́ yẹn gangan òun ló sọnù lórílẹ̀‐èdè. Ohun tí ẹ̀mí mímọ́ sọ fẹ́mi ni.
Ẹ ṣé ìyá wa, ẹ ṣé gbogbo ilé tẹ̀ ń bá wa wò ó. Ẹ jọ̀ọ́, ẹ tún bá wa ṣe àpèjúwe ra yín ní ráńpẹ́, kẹ́ sì bá wa dágbére fáwọn aráalé.
Orúkọ mi náà ní Senior Prophetess Deborah Ọláníyan láti ìlú Ìkòròdú. Ẹ lórúkọ Jésù, àdúrà wa máa gbà. Olúwo ò ní ṣèyí ní àṣemọ. Ìrànlọ́wọ́ àti májẹ̀mú àánú máa dìde. Ìwọ kan tá a ti gbé ṣubú, ìwọ kan tí ayé ti gbé ṣubú, ẹni tí ayé ti ti iṣẹ́ rẹ̀ pa, ẹni tí ayé ti ti ògo rẹ̀ pa, lórúkọ Jésù, ìrànlọ́wọ́ àánú dìde fún yín. Ẹni tó kúrò ní Nàìjíríà táyé wá lọ tó padà tó tiraka tó délùú òyìnbó, ẹni tẹ́ni tó ti wá lọ fi owó parí iṣẹ́ rẹ̀, mo wí ní orúkọ Olúwa, ọwọ́ agbára Olúwa lónìí ó máa tú ọ sílẹ̀. Ọdún 2024 ó máa méèkì ẹ̀. Májẹ̀mú tó ní kó máa kọ̀ǹpléènì ṣá, tó ní òní ní ẹ̀rí, níbo la ti múrúkọ rẹ sí? Níbo la ti múrúkọ ìyá rẹ lọ tá a ti fi ṣiṣẹ́ ibi lórí ìpín àti àyànmọ́ ẹ̀mí àti ẹ̀yìn? Ẹ̀jẹ̀ Jésù ni mo pè, ó tú wa sílẹ̀. Ó gbàdúrà fún ojú tó lé iléeṣẹ́ náà ò ní dàrú, yóò máa gbèrú sí i, ọkàn yín máa balẹ̀. Olórí iléeṣẹ́ yẹn ò ní dòkú, àwọn ọmọlẹ́yìn yín wọn ò ní dẹni àwátì. Iná òjijì tí kì í yè fín, ayé ò ní fi jó yín. Èyí tí ń yè fín, ayé ò ní fi jó yín. Ẹ ò ní rógun ẹjọ́, ẹ ò ní rógun ẹ̀wọ̀n, ẹ ò ní rógun case. Ibi ò ní dé bá yín o. Orí bẹ́ẹ̀ kò yí padà. Àṣẹ májẹ̀mú ṣèdìdí ẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Phone number mi ní 08026040244, 08026040244. Orúkọ mi ní Senior Prophet Deborah Ọláníyan. A ṣe lọ nínú àdúrà ọjọ́ 7 wa lórúkọ Jésù. Ẹni tó bá ní interest kó pè wá, kó pè fún nọ́mbà. Lórúkọ Jésù, àdúrà ò ní ṣe tiẹ̀ tì. Ọdún yìí máa pè mí àti ẹ̀yin, a ò ní ṣe lásán. Jésù Olúwa wa.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.